Alẹ́ àkùṣe látòrọ̀ Èdùmàrè yóò fèrè ṣiṣẹ́ wa. Ìròyìn àṣálẹ́ sójú ìrìn láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn, ẹgbọ́ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ pé ìdàgbàsókè àwọn ọ̀nà omi abẹ́lé orílẹ̀-èdè yìí kò lè dá lórí ètò aláìlágbára àti ètò èrò kéékèèké, bí kò ṣe lórí ìwà òótọ́, adarí tó ní ìwà rere àti àtúnṣe òfin tó sì bá ètò àgbáyé àti àfojúsùn orílẹ̀-èdè yìí mu. Alákòóso fún ọ̀rọ̀ omi àti ọrọ̀ ajé lórí omi, Adégbóyèga Oyètọ́lá, ló ṣàlàyé yìí nígbà tó ń wá sí ìpàdé ọlọ́jọ́ kan lórí ẹ̀kọ́ láti lòdì sí ìwà ìbàjẹ́ fún àwọn ọmọ ìgbìmọ̀ alákòóso, àwọn alákòóso àti àwọn alákòóso agbègbè tí àjọ tó rí sí ìtọ́jú ìṣàkóso àti ìdàgbàsókè ọ̀nà omi abẹ́lé orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá. Chukwunonso Nwabueze ló jábọ̀ ìròyìn. Àjọ tó rí sí ìdàgbàsókè ìmọ̀ ẹ̀rọ àti ayélujára àti àjọ agùnbánirọ̀ ti mú ìbáṣepọ̀ rẹ̀ lágbára sí i láti mú ìdàgbàsókè bá ìmọ̀ ẹ̀rọ ìkànnì ayélujára àti ìkópa gbogbo aráàlú nínú ètò ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn adarí àjọ ìjọba méjèèjì ṣe ìpàdé láti jíròrò lórí ipa ètò ìmọ̀ ẹ̀rọ ìkànnì ayélujára fún gbogbo ènìyàn tí àwọn agùnbánirọ̀ sì jẹ́ ọ̀kan pàtàkì nínú ṣíṣe ìtànkálẹ̀ ètò náà. Wọ́n ṣe àtẹnumọ́ pé ṣíṣàmúlò ètò náà fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò kó ipa pàtàkì láti rí i dájú pé kò sí ẹnikẹ́ni tí wọn yóò fi sílẹ̀ nínú ètò ìmọ̀ ẹ̀rọ ayélujára ní orílẹ̀-èdè Nàìjíríà. Chidinma Ndubuisi ló jábọ̀ ìròyìn. Gbígbé ogun ti títà àti rírà ìbò sì jẹ́ ìṣòro kan pàtàkì ní àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ayànnàná sọ pé òfin dojúkọ àwọn ẹni tí ó ń ra ìbò níbi ìbò dípò àwọn olóṣèlú àti àwọn alágbára tó ń ṣe àtìlẹ́yìn fún ètò ríra ìbò. Wọ́n ṣàlàyé síwájú sí pé bí ìjọba kò bá fi òfin mú àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ìwà ìbàjẹ́ yìí, yóò pa ìfẹ́ àwọn olùdìbò lára. Àwọn àlejò tó farahàn lórí ètò Good Morning Nigeria gbà pé ó yẹ kí àwọn wọ̀nyí ṣe ní àtúnṣe nínú òfin ìdìbò tuntun. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Fún ìṣàkóso rere àti ìtànkálẹ̀ fún gbogbo aráàlú lórí ètò ìdìbò gómìnà ti ọdún 27 tí Aṣòfin Ọlálékan Solomon Yayi, ẹgbẹ́ kan tí a mọ̀ sí Caucus 702 ti ṣí ọ́fíìsì tuntun amáyédẹrùn ìgbàlódé kan sí òpópónà Mobọ́rọ̀dé, Ìjẹ̀bú Òde. Fatima Hassan péjú pésẹ̀ síbi ìfilọ́lẹ̀ ọ́fíìsì náà, ó sì jábọ̀ ìròyìn pé ẹgbẹ́ náà tún kéde àtìlẹ́yìn wọn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún. A máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà wá fún yín nínú ìròyìn wa tó ń bọ̀. Ní àfihàn ìfẹ́ àti ọlá sí àwọn olóògbé, àwọn ènìyàn pàtàkì láti oríṣiríṣi ibi kórajọpọ̀ sí ilé ìjọsìn St James Anglican, Ìpẹ̀rù Rẹ́mọ láti ṣe ayẹyẹ ìgbé ayé olóògbé Ọba Ìdòwú Básíbọ̀ Alápẹ̀rù ti Ìpẹ̀rù Rẹ́mọ. Ayẹyẹ náà kún fún ọlá àti àṣà bí ẹbí, ọ̀rẹ́ àti Afẹ́nifẹ́re ṣe kórajọpọ̀ láti bu ọlá fún ìrántí olóògbé náà ní ọ̀nà tó yàtọ̀. Fatima Hassan péjú pésẹ̀ síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Àdúrà pàtàkì ni wọ́n fi bẹ̀rẹ̀ ayẹyẹ ìrántí ọdún kan tó wáyé nílé ìjọsìn St James Anglican, Ìpẹ̀rù Rẹ́mọ, bí àwọn ẹbí, ọ̀rẹ́, Afẹ́nifẹ́re àti àwọn ènìyàn pàtàkì ṣe kórajọpọ̀ láti bu ọlá fún olóògbé náà. Nínú ọ̀rọ̀ kúkúrú rẹ̀, Bíṣọ̀pù ìjọ Anglican àti Archbishop ti ìpínlẹ̀ Èkó, àlùfáà àgbà ti ilé ìjọsìn Anglican ní orílẹ̀-èdè Nàìjíríà, Olùṣọ́-àgùntàn Michael Olúṣínà Fápẹ́ ṣàtẹnumọ́ pé ìdí tí ènìyàn fi gbọ́dọ̀ gbégbé ayé olódodo àti ìgbé ayé tó ní ìtumọ̀ tí yóò sì ṣe àǹfààní tó ní ìtumọ̀ fún àwọn ènìyàn. Ní ìtọ́ka pé ikú jẹ́ ohun tí kò ṣeé yàgò fún, ó sì fi ìwà àti iṣẹ́ olóògbé ṣe àpẹẹrẹ nígbà tó wà láyé.
Ńṣe là ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn, ẹ̀mí ìrẹ̀lẹ̀ wọn ó ga. Ó jẹ́ ọba tó fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ láàrin ìlú. Bẹ́ẹ̀ ni kẹ́ni bá ń ṣe rere, ayọ̀ wọn ni. Kì í ṣe pé lágbájá ń gòkè kí inú máa bí wa rárá, kì í ṣe Alápẹ̀rù.
Lára àwọn ènìyàn pàtàkì tó wà níbi ayẹyẹ náà ni gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, Àkárìgbò ti ìlú Rẹ́mọ Ọba Babátúndé Adéwálé Àjàyí àti Ìbùmàwé ti Àgọ́-Ìwòye Ọba Abdulrasaq Adésínà Adénúgà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì míì tí gbogbo wọn ṣàpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí aláàánú, onírẹ̀lẹ̀, alágbàtẹrù ìṣàkóso rere àti ẹni tó ní ìṣẹ́ra ẹni. Ìgbàlejò sì wáyé ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Christ Apostolic Church ní Ìpẹ̀rù níbi tí àwọn ẹbí, ọ̀rẹ́ tún ṣe ìrántí ìgbé ayé tó nípa àti ìhùwàsí tí olóògbé Ọba Ìdòwú Básíbọ̀, tí wọ́n sì tún ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó gbé àṣà àti ìṣe ga.
Tó nírẹ̀lẹ̀ tó jẹ́ pé kò sí bí èjì èèyàn bá ṣe rí, Alápẹ̀rù máa respect yín ṣáà ni. So àwa ta close mọ́ wọn la mọ̀ wá wọn gan.
Ọba jẹ́ bàbá wa, first cousin wa, daddy wa.
Olóògbé Ọba Ìdòwú Básíbọ̀ wàjà ní ọdún 2025 ní ọmọ ọdún 78, ó sì fi ọmọ àti ọmọ-ọmọ sílẹ̀ sáyé lọ.
Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la, ó dàárọ̀ o.